Òrìṣà Ayé ni fíìmù tí a fẹ́ ṣe ìtúpalẹ̀ rẹ̀ nínú fọ́nrán yìí. Kí a tó sọ̀rọ̀ nípa apá kejì fíìmù yìí, ẹ jẹ́ kí a sáré ṣe ìsọníṣókí apá kìíní. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí a kọ́kọ́ gbé oríyìn fún òǹkọ̀tàn tí ó hun ìtàn náà pọ̀. Ìdí ni pé ó hun ìtàn náà lọ́nà tí ó jẹ́ pé yóò mú wa fẹ́ wo ìtàn náà tán pátá. Ní àkọ́kọ́, ní ìbẹ̀rẹ̀ fíìmù yìí ni a ti rí arákùnrin kan tí ọ̀pọ̀lọpọ̀ pósí wà nínú ọkọ̀ rẹ̀ tí arábìnrin kan tó múra bíi ọmọ omi sì ń pàṣẹ fún un, tí òun náà sì ń lọ ń gbé àwọn òkú yìí fún ẹni tó ní wọ́n. Èyí ni òǹkọ̀tàn náà fi pàjùbà sínú ìtàn gan ní pàtó. Ìmúnilọ́kànró yìí ni ó jẹ́ kí fíìmù yìí jẹ́ àwò má lè lọ. Ẹ jẹ́ kí a wá wo ohun tí ó ṣẹlẹ̀ gan. Ìtàn yìí dá lórí ìlú kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayétòrò. Nínú ìlú yìí, ó ní arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bùnmi. Bí ó tilẹ̀ jẹ́ pé Bùnmi kì í gbé nínú ìlú náà, ṣùgbọ́n níbẹ̀ ni àwọn òbí rẹ̀ ń gbé. Àìsàn bàbá rẹ̀ ni ó gbé e wálé. A ní láti tàn án mọ̀ pé ìdílé ọba ni Bùnmi ti wá. Kódà bàbá rẹ̀ ní orí àpèrè ọba tọ́ sí, ṣùgbọ́n àìsàn tó dá a gúnlẹ̀ ní ń dá ètò ìwúyè rẹ̀ dúró. Àwọn olóyè sì ti ń gbìmọ̀ láti fi ọmọ oyè mìíràn sórí oyè. Àá tí ṣèyí sí, ẹni tó yẹ lóyè ò tí ì kú. Ìdùbúlẹ̀ àìsàn ni ó wà, ṣùgbọ́n owó tí ọmọ oyè kejì ń gbé fún àwọn olóyè lọ́sọ̀ọ̀sẹ̀ ní í ṣiṣẹ́ o. Èyí ni yóò mú wa lọ sọ́dọ̀ Ọ̀gbẹ́ni Adénẹ́kàn tí àwọn olóyè gbìmọ̀ pọ̀ láti fi sórí àpèrè. Gbajúmọ̀ ni Adénẹ́kàn, olówó ni, ọlọ́rọ̀ sì ni pẹ̀lú, ṣùgbọ́n ìsàlẹ̀ ọrọ̀ rẹ̀ burú jáì. Àwọn òkú ní máa ń bá a ṣiṣẹ́. Nínú ilé rẹ̀ ní ilé ìwòsàn àdáni wà, ilé ìsọ̀kúlọ́jọ̀ sì wà níbẹ̀. Nínú àgbàlá kan náà yẹn náà ni ilé tí òun fúnra rẹ̀ ń gbé wà. Àwọn òṣìṣẹ́ inú ilé náà kì í sọ̀rọ̀. Ọ̀pọ̀ ìgbà sì ni àwọn ọmọ Adénẹ́kàn máa ń bi bàbá wọn léèrè nípa àwọn òṣìṣẹ́ yìí àti wípé àwọn á máa gbọ́ oríṣiríṣi ariwo lóru. Ní gbogbo ìgbà tí wọ́n bá béèrè irú ìbéèrè báyìí, níṣe ni Adénẹ́kàn á sọ fún wọn pé kí wọ́n rọra máa wo fíìmù àgbéléwò. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Bùnmi. Bùnmi ní ọkọ àfẹ́sọ́nà kan, òun àti rẹ̀ sì ni wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Bùnmi sì sáré wọlé pé òun fẹ́ ṣègbọ̀nsẹ̀. Ìta ní ilé ìgbọ̀nsẹ̀ wọn wà. Ike ìgbọ̀nsẹ̀ ni ẹ̀gbọ́n Bùnmi wá gbé nínú ilé, ṣùgbọ́n ìgbà tí Bùnmi sọ̀rọ̀ tán pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ni ó ní kí òun wá ẹ̀gbọ́n òun lọ. Ṣàdédé ni ó rí àwọn jàǹdùkú kan tí wọ́n gbé òrìṣà ayé lọ. Kíá ni ó sá wọlé. Bí a ò bá sì rí òrìṣà ayé, ọba ò lè di jíjẹ. Àá tí ṣèyí sí, ta ló ṣiṣẹ́ láaburú báyìí? Wọ́n padífálà ni wọ́n gbómi kalẹ̀ láti fi wo ẹni tí ó ṣiṣẹ́ láabi yìí. Kàyéfì ló jẹ́ nígbà tí gbogbo àwọn omidan tí wọ́n ń wá wo omi náà nínú igbá tó jẹ́ pé orúkọ Bùnmi òun ni wọ́n ń dá pé òun ni àwọn rí nínú igbá omi náà. Bùnmi kọ̀ jálẹ̀, ó lóun kọ̀, òun ò mọ̀ nǹkan kan nípa òrìṣà ayé tí wọ́n jí gbé ni àwọn olóyè bá ju Bùnmi sínú túbú láàfin. Ọkọ àfẹ́sọ́nà rẹ̀ gbìyànjú láti yọ́ kúrò ṣùgbọ́n pàbó ló já sí. Kódà babaláwo ọkọ àfẹ́sọ́nà rẹ̀ gan pàá sọ fún un pé Bùnmi ni òun rí lójú ifá òun. Ohun tí òun rí ò yàtọ̀ sí ohun tí àwọn omidan náà rí pé Bùnmi ni ó gbé òrìṣà ayé. Àṣà ìlú yìí sì ni pé ẹni tí wọ́n bá fi ẹ̀sùn ìwà búburú kàn tí ó sì ń sọ pé òun kọ́, wọn yóò lọ jù ú sódò Ayétòrò ni. Bí kì í bá ṣe òun ló ṣe é, omi náà yóò tún padà Lẹ́yìn ọjọ́ 7, ṣùgbọ́n bí ó bá jẹ́ òun ni, àlọ́ lámilámi ni, ẹnìkan kì í rábọ̀ rẹ̀. Irú ìdájọ́ báyìí ni wọ́n ṣe fún Bùnmi. Wọ́n di ẹrù sí i lórí, wọ́n sì jù ú sínú odò. Bí wọ́n ṣe jù ú sínú odò náà tán ni bàbá Bùnmi gbẹ́mìí mì nílé. Ẹ̀gbọ́n Bùnmi ni a rí lọ́dọ̀ Adẹ́nẹ́kàn tí ń jadùnmájẹ̀ẹ́kẹ́ yìí. Nígbà tí ìyá rẹ̀ pè é pé bàbá rẹ̀ ti kú, níṣe ni ó ń díbọ́n pé ọ̀rọ̀ náà dùn òun fún ìyá rẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó sì ń dunnú nígbà tí ó pa ìpè náà. Ẹ jẹ́ kí a wá sọ̀rọ̀ nípa apá kejì. Nínú apá kejì ni a ó ti mọ bí Adẹ́nẹ́kàn ṣe ń fi agbára rẹ̀ rán àwọn òkú náà níṣẹ́. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n Bùnmi gan-an pàá kì í ṣe lásán. Ṣé Bùnmi yóò dé padà? Báwo ni ọwọ́ pálábá Adẹ́nẹ́kàn yóò ṣe ségi? Ta ló yóò ṣàgbé? Kí ni àtúbọ̀tán Adẹ́nẹ́kàn? Gbogbo rẹ̀ ni ó wà nínú apá kejì. Ẹ kú ojú lọ́nà. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa kálọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì rántí tan agogo ìpàkíyèsí sí kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé.